Orílẹ̀-èdè South Africa, kẹ́ ẹ tún lè mọ present situation, ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè South Africa, ipò àti ààyè tí àwọn ìjọba South Africa fi àwọn àlejò sí. Mo fẹ́ sáré update yín ká tó bọ́ sí abala tiwa. Ẹ̀yin ènìyàn mi, lẹ́nu bí ọjọ́ bíi méjì mẹ́ta, ìdí tí mo fẹ́ fi update wa ni pé ẹ̀yin ènìyàn wa tí ẹ̀ ń bẹ nílé tẹ́ lọ́mọ sí South Africa, kẹ́ lè fi mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú South Africa, kẹ́ ẹ tún lè bá wa share ẹ̀ kí àwọn ìjọba wa kí wọ́n lè rí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́, kí wọ́n lè mọ̀ wípé ìjọba South Africa wọn ò tí ì fi àwa àlejò, wọn ò tí ì fi wá lọ́rùn lẹ̀ o. Eléyìí tó tiẹ̀ wá ń ṣe báyìí, tó tún gùn lé báyìí, ó tún wá lágbára ju eléyìí tí àwọn ọmọ wọn gan tún ń ṣe. So mo ní kí sáré update wa lórí ìyẹn ká tó bọ́ sí abala tọ̀dọ̀ tiwa. Ẹ̀yin ènìyàn mi, lẹ́nu bí ọjọ́ bíi méjì mẹ́ta, òun ni a ti ń gbọ́, òun la ti ń gbọ́ tí àwọn aráabí. Ẹ̀yin ènìyàn mi, níbi ọjọ́ bíi méjì mẹ́ta, àwọn aráabí kóra wọn láwọn tí wọ́n ṣe march march, tí wọ́n protest, àwọn dùdúlà gbogbo wọn, wọ́n kóra wọn, wọ́n kúrò ní Durban, wọ́n gba Joburg lọ. Lẹ́nu bí ọjọ́ bíi méjì mẹ́ta yẹn, ara tu, ara tu, kì í ṣe pé báyà ara tu àlejò o, ṣùgbọ́n àwa àlejò aráyè jáde, àwa tá a fẹ́ lọ ṣọ́ọ̀ṣì aráyè lọ ṣọ́ọ̀ṣì, aráyè rìn, aráyè jáde, tá a nírètí wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí, Olódùmarè ti bá wa kápá ẹ̀ látàrí àwọn ìjọba wa ní ìjọba Nàìjíríà tí wọ́n dìde láti máa sọ̀rọ̀, láti máa threaten wọn pé tí ẹ ò bá fi àwọn ọmọ wa lọ́rùn lẹ̀, ní pàtàkì àwọn ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ wá láti pa, àwa náà máa even àwọn mẹ́ta tí Nàìjíríà ní wọ́n pa níbí, òkú wọn Nàìjíríà ń bá wọn fà lọ́wọ́ láti pé òkú yẹn o, nínú pé kẹ́ ẹ jí òkú yẹn, kẹ́ ẹ dá wọn padà sọ́dọ̀ wa, àbí ìkan máa ṣèkan ṣá. So wọ́n bá wọn, wọ́n ń threaten wọn lórí àwọn mẹ́ta ọmọ Nàìjíríà tí wọ́n pa síbí ní àsìkò tí xenophobic attack yẹn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní South Africa. So wàhálà yẹn ó lọ, ó ní ọkọ̀ àwa tá a jẹ́ Nàìjíríà náà fi balẹ̀ pé yà tí ìjọba Nàìjíríà ti bá wọn fa ilé báyìí, wọ́n á dáwọ́ díẹ̀, wọ́n á dáwọ́ dúró díẹ̀ lórí ìnilára wọn sí àwa àlejò. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ tún padà bẹ́yìn, ọ̀rọ̀ bẹ́yìn yọ ni o. Àwọn South Africa tún ó gba bòmíì yọ ni o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìjọba wọn fúnra wọn ti wá jáde, gbogbo ibi tí ṣọ́ọ̀bù àlejò wà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wo. Ṣàpé tẹ́lẹ̀ wọ́n ní ká tilẹ̀kùn wa, ká páàkì, ká má ṣiṣẹ́ mọ́ ni. Ṣùgbọ́n sìn ní Joburg lénìí elénìí, gbogbo ṣọ́ọ̀bù àwọn àlejò Nàìjíríà ní Ethiopia ní wọ́n gbé katakata sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní wo. Eléyìí tó wà lára building, wọ́n lọ ọbẹ̀, wọ́n kàn mú bí èso kan jáde pé àwo èso yìí, ṣó yẹ kó èso yìí rí bí eléyìí? Ṣó yẹ kí kinní yìí rí bí eléyìí? Ó yá, ti ṣọ́ọ̀bù ẹ̀ yìí, a dẹ̀ máa wo ni. Ẹ̀yin ènìyàn mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọba South Africa fúnra wọn ń wó ṣọ́ọ̀bù àlejò ní báyìí o. Gbogbo ibi tá àlejò ti ṣiṣẹ́, wọ́n ń wó. Ẹ̀rí wà lọ́wọ́ mi tí màá fún yín ní fídíò ẹ̀ tẹ́ máa rí i o ní Joburg lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin àwọn tó bá wà ní Joburg sí, ẹ lè pè wọ́n kẹ́ béèrè ọ̀rọ̀ tí èmi àròlé ń sọ yìí o. Kì í ṣe pé bóyá ẹ̀yin náà mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí n bá bá yín sọ, máa ń sọ fún yín, ẹ ṣèwádìí ẹ̀. Tẹ́ bá lórí Facebook, tẹ́ bá lórí TikTok, ìṣe máa rí. Wọ́n wá ń parọ́ wípé ẹ ṣọ́ọ̀bù yẹn o kò dúró, kì í ṣe kò dúró lórí pé ìjọba kò dúró lọ́nà òtítọ́, kò dúró lọ́nà òtítọ́, pé wọn ò fọwọ́ sí, pé wọ́n kọ̀kọ́ ṣọ́ọ̀bù yẹn ní a ò ní bẹ́ẹ̀. Irọ́ ni wọ́n pa. Àwọn fúnra wọn ló ní gbogbo ṣọ́ọ̀bù yẹn tí wọ́n dẹ̀ fún àlejò, tó yẹ pé àlejò ń sanwó ẹ̀ lọ́dọọdún, ìmíì lóṣooṣù. Làwọn municipality wọn wá ń gbowó. Wọ́n wá wò ó pé Tán bá ní kán lé àwọn àlejò yìí kúrò ńbí, aráyé máa sọjú sí wọn lára pé kinní xenophobic kinní ni wọ́n sì ń ṣe yìí. So fúdìí èyí, wọ́n wá wò pé ẹjẹ́ akúkú wo. Wọ́n wá parọ́, wọ́n wá ṣe bíi pé àwọn làwọn nímọ́. Wọ́n wá sọ pé àwọn foreigner, àwọn àlejò, àwọn ló kọ́ ní city. Mi ì tí ì rí ibi tí àlejò ti máa sọ pé òun kọ́ ṣọ́ọ̀bù tó máa dá kọ́ ṣọ́ọ̀bù, kò sírú ẹ̀ rí láyé. Wọ́n wá parọ́ ń sè wọ́n láwọn àlejò ló níbẹ̀, so pé ibi tó dẹ̀ gbé sí yẹn kì í wọn ò gbaṣẹ́ kó tó kọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wo. Ẹ farabalẹ̀ yín èèyàn mi, ẹ jẹ́ sáré fún yín update yẹn ká tó bọ́ sí eléyìí tó kàn wá gbọ́. Gbogbo ẹ̀ náà ló kọ́ ẹ̀yin ọmọ Oòduà o. Ẹ jọ̀ọ́, fídíò tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, fídíò tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share ẹ̀, ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín. Mo bẹ̀ wá, mo bẹ̀ wá ni, ẹ bá mi máa pín. Ẹ jẹ́ ká wo fídíò yìí, ẹ já wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, mo bẹ̀ yín ẹ̀yin ọmọ Oòduà, kó dọ́wọ́ àwọn ìjọba wa, kí wọ́n káwọn náà ó lè jókòó, kí wọ́n lè mọ ọ̀nà tí wọ́n máa gbà láti fi ràn wá lọ́wọ́. Torí bọ́n ṣe ṣe yẹn, wọ́n tún sọ pé wọ́n ń bọ̀ ní Durban, wọ́n máa káàkiri bẹ́ẹ̀ yẹn, gbogbo ibi tó ń rí i pé ìjọba wọn ló níbẹ̀ tí àlejò tí tó jẹ́ building, wọ́n máa wo fúnra wọn, wọ́n á wá tukọ́. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
If you own a shop here, start packing here. If you own a shop here, start packing here. We're going to demolish here. If you own shops here, you've got things here, start packing. We're going to demolish these structures here. Start packing your stuff.
Bahlali baseGoli, sanibonani. Councillor Zungu, MMC, GCSS in the city of Johannesburg. Isikhathi u 7 o'clock on Monday, the 11th of May. We are here in town this morning, sila a Small Street. Today sizodila nge Small Street. There's a lot of illegal shops here, and we had given them notices before what they must demolish or remove these shops. Small Street has never been like this. This is not legal. All this is not legal. You can see all this is not legal. It was not by us. So today we are demolishing all these shops here, all the structures here. And they are all owned by illegal, they are all owned by foreigners. And we had said we want to allocate shops to our people. But this is not going to be allowed. We're not going to allow it. We like the fact that we came here, sabapha notice, you know what, we don't want to see these shops here. Inside the buildings they can operate, but on the streets, no operations. So we are here with our team, with the executive mayor and the MMCs, the JMPD. We are going to demolish Batla. We are not going to fold. Siyabonga. Thank you.
Ẹ̀yin èèyàn mi, kò tí ì tán síbẹ̀ o, kò ì tán síbẹ̀ o.
These structures are not legal. Illegal structures here. Start packing.
Hello.
We're going to demolish these structures here. Start packing your stuff. Let's pack. Let's pack. If you have a shop here, start packing. This one here is not legal. Your shop here is not legal. Start packing your stuff before we demolish the shop. Then start packing your stuff. If you own a shop here, start packing. Our TLBs are coming. We're going to demolish here now. This one here is illegal. It's not by us. So start packing your stuff. Start packing your stuff now. Let's pack. This is illegal structures here. We did not sanction these structures here. They were not put by us. Not our structure. These are illegal. Start taking your stuff inside. Otherwise, we're taking everything with your stuff. Let's do that quickly. Before TLBs come here, start packing your stuff. We are done talking. We are done talking. Pack.
In here. Look at this. And you're selling it.
No.
What do you mean no? It's here.
It isn't put in dustbin.
Close the shop.
It's now morning time.
Close the shop here. Close. Close, close, close. Close it. Close the shop.
Yeah, this one put it dustbin.
Close, close the shop. Close it. Close it. You see everything here is rotten and you are selling it. Close it. Close, close.
Take 20 minutes later, it's all been clean.
20 minutes, what? And you keep cats here in the shop.
Someone is maybe put it. You see,
And they pee on these things. And people
This thing is rotten here. Look at this. And you are selling it.
No.
What?
Ẹ̀yin ènìyàn mi, ṣe rí i pé South Africa tún gbọ̀nà ẹ̀bùrú yọ sí àwa àlejò? Gbogbo ṣọ́ọ̀bù àwọn foreigner ní Joburg ni wọ́n ti wó tán o. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí i pé àwọn tẹ́ ẹ rí yẹn, wọn ò ṣe mash mash. Àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó wà ní ìjọba wọn nìyẹn o. Àwọn politicians wọn lẹ rí yẹn o, tí wọ́n wà ní ipò òṣèlú, tí wọ́n wà lórí ipò lọ́wọ́lọ́wọ́, àwọn lẹ́ ń wò yẹn o, tí wọ́n jáde síta láti máa sọ fún gbogbo ibi tó mọ̀ pé foreigner ti ń ṣiṣẹ́ lénìí ni. Ṣe rí pé òun fún ara ẹ̀ fẹnu ara ẹ̀ sọ date, 11th of May 2026, wọ́n wó gbogbo bẹ̀. Now wọ́n tún ti wá signal sí àwa tá a wà ní Durban bí pé àwọn náà ń bọ̀ láti tún wá ṣe the same thing. Ṣé wọ́n ti ṣe bí ẹ̀ tẹ́lẹ̀? Tẹ́ bá wo orí show mi níbi oṣù díẹ̀ sẹ́yìn, mo ṣàlàyé nígbà tí xenophobic attack yìí ń lọ, mo ṣàlàyé pé even ìyàwó mi, ó affect ibi iṣẹ́ wọn, ibi tó ti ń ṣiṣẹ́, permit tó ń lò tó fi ń ṣiṣẹ́ ńbẹ̀, tá fi ń sanwó lọ́dọọdún, wọ́n gbà á, wọ́n clean ojú ẹ̀ kúrò ńbẹ̀ lórí system wọ́n. Ìwé ń bẹ, wọ́n ní ìwé lọ́wọ́ o. Wọ́n clean ẹ̀ lórí system, wọ́n parẹ́, wọ́n ní wọn ò fẹ́ rí àlejò ẹyọ kan. Ìyẹn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé wọ́n ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní march. No, àkọ́kọ́ wọ́n kọ́ gba hospital, wọ́n gba hospital lọ́wọ́ wa lákọ̀ọ́kọ́. Ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, hospital náà kọ́kọ́ target. Wọ́n make sure pé àlejò kankan kò ní access sí hospital wọn. Kódà ẹni tó lóyún sìn kò ní. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ béèrè ní South Africa, ẹ pè, kò sí àlejò tó lè sọ pé òun lóyún nílùú yìí mọ́ báyìí bó ṣe wà yìí. Àlejò kálejò kan ò lè sọ pé òun lóyún kan nílùú yìí mọ́. Ẹni tá a jọ ń gbélé gan tó lóyún, ó lọ hospital, wọ́n lé ìyẹn ní láti dá ìyàwó ẹ̀ padà sí Malawi. Malawi ló lọ bí ọmọ yẹn sí. Wọn ò fún wa láàyè láti access hospital mọ́. But àwa sick lé ní báyìí, private hospital wọn pé ẹ̀kọ́ lọ bẹ̀, ẹ fẹ́ gba just ordinary form is 400,000 lówó Nàìjíríà, pé ẹ kò fẹ́ gba form ní private wọn, ó wọn bíi góòlù ni. Bó dẹ̀ ṣe wá wọ́n ọ̀hún, ìjọba tún ṣe fáwọn ọmọ ìlú wọn débi pé wọ́n tún ní card, medical card tún wà tó ń ṣe fún wọn, tó yẹ pé any hospital náà lè fi lọ láti gba ìwòsàn rẹ̀ níbi tí ìjọba wọn ṣe gbogbo ẹ̀ dé fún wọn. Bí hospital tí mo sọ pé ó wọ̀n yìí, àwọn tún ní card lọ́wọ́ tó yẹ pé wọ́n á tún mú lọ sí hospital yẹn, ọ̀fẹ́ náà tún máa gbó oògùn ńbẹ̀. Wọn ò ní san 10 cents. Ṣùgbọ́n àwa àlejò, tá a bá débẹ̀ pa kò fẹ́ gba fọ́ọ̀mù is 400,000 Nigeria money ní owó òbí tá a máa kó lẹ̀. Hospital náà kọ́kọ́ gbà lọ́wọ́ wa.
So start making arrangements. Let me say this. Now, today, when you get home, start making arrangements for where are you going to get that baby from? Where are you going to deliver that baby? Because here you are not coming. Pretoria West, you are not coming.
In our government.
We don't want you anymore. Start making arrangements where you are going to deliver that child, because here we don't want you.
Ramaphosa open the border for you. You can go ahead.
Yeah, you can go into Ramaphosa's house. He will help you deliver the child.
No, leader, even Julius Malema.
Yeah, even Julius Malema.
Julius Malema, change Magia.
Wrong person. Are you not pregnant? Are you not using our facilities free? Are you not using our facilities?
How much did you
What is wrong here? Because you are using our facilities. You are using our. You came with a bag to give birth.
You are using our facilities, so we are not talking to the wrong person. We are talking to the right person.
You must go back to your country.
You came here to give birth.
Go back. We don't want you anymore. Yes.
Yes. So you can't say you are talking to the wrong person.
Which one?
Or you mean wena? Yes, I mean we are in the wrong.
You are here. It's you who are here. It's you who are here in South Africa.
What?
You're nothing. You're nothing, my dear. You're nothing.
You are not a South African.
Yes.
As long as you are not a South African.
Whatever you do, as much as you kill our brothers.
Yes.
Yes.
Your brothers are killing us.
Killing us.
Hey, you will die for the Zimbabwe.
You are not a South African. You are using our facility for free. Go back to your country. You can't deliver this baby here because you are not a South African. You are a foreigner. Go back home. Go and deliver your baby. We don't want you here, and we don't even want to ever see you here because you don't belong here. You belong in Malawi. So you can't deliver that baby here. Àní bẹ́ẹ̀ bá tún bímọ tán gan, white paper náà tún máa gbé yín lé yín lọ́wọ́, wọ́n tún máa kọ́ síbẹ̀ pé ọmọ foreigner ni o, kì í ṣe ọmọ wa ń bí. Wọ́n á tún sọ fún pé foreigner lọmọ yẹn, wọ́n tún máa kọ́ sí orí paper ẹ̀ lọmọ tó ń bí síbí, tí ìyá ní paper, tí bàbá ní paper o. Wọn ò tún ní fún ní yellow one tí àwọn ọmọ nílùú wọn ń gbà. Hospital yẹn náà kọ́kọ́ gbà lọ́wọ́ wa. Ẹni bá lóyún nílùú yìí báyìí, ó fẹ́ bí pé ó fẹ́ mọ̀ọ́mọ̀ ṣera ẹ̀ lófò ni, àfi tó bá jẹ́ pé ọkọ ẹ̀ lówó tó lè lò fún private. Mo ń ṣàlàyé gbogbo kinní wọ̀nyí káwọn ìjọba wa lè gbọ́, kí wọ́n lè mọ nǹkan tá à ń pass through bí. Bẹ́ẹ̀ ẹ̀tọ́ wọn ní láti pèsè hospital fún àwa tí wọ́n ní ká máa bọ̀ nílùú wọn, torí pé àwa tá a níwèé, a gba visa pa à ń bọ̀. Ìgbà tá a dẹ̀ tún fẹ́ dúró, a tún lọ bá wọn pé a fẹ́ dúró, wa rí pé agbègbè yìí dára, a fẹ́ dúró. Àwọn ló tún fún wa ní permit pé ẹ dúró. Ṣùgbọ́n oníwèé òun ò ní báyìí, wọn ò ní gbà ẹ́ láàyè kó lu hospital wọn mọ́. Ṣe ti rí i pé ohun tó wrong ni wọ́n ṣe, ohun tí ò dára gbáà ni wọ́n ṣe fún wa. Lẹ́yìn ìyẹn ni wọ́n bọ́ síṣẹ́ wa, tí wọ́n bẹ̀ sí gbogbo àwa tá wà ní street, wọ́n bẹ̀ sí ń gba permit wa, wọ́n bẹ̀ sí ń clear ojú wa, wọ́n bẹ̀ sí ń yọ kúrò, wọ́n bẹ̀ sí ń clear lórí system. Ńgbà tó kúrò lórí ìyẹn ń sìn, ló wá di pé wọ́n wá ṣẹ̀ wá jáde fún tó bẹ̀ sí ń la kóńdó mọ́ wa lórí, la kùmọ̀ mọ́ wa lórí, yìnbọn lù wá, ṣe oríṣiríṣi nǹkan, torí wọ́n ti mọ̀ pé wọ́n ti finish everybody now. Sì wọ́n ṣe gbogbo yẹn tó ń sìn, àwọn ènìyàn wá dìde nílé, àwọn gọ́ọ̀mẹ̀ntì oríṣiríṣi, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa káàkiri other countries, other African countries, wọ́n dìde láti fẹnu sí i pé ìtẹ́ ẹ̀ ṣe yìí burú. Gbogbo nǹkan tẹ́ ẹ lẹ́ẹ̀ni ṣe bí àwa ọ̀dọ́ wa lẹ ti gbaná, ọ̀dọ́ wa lẹ ti gbómi, ọ̀dọ́ wa lẹ ti gbépo, àwa náà máa gé e. Ó wá di pé inú àwa náà wá ń dùn. So àwọn náà wá rí i pé òkè ibi tẹ́ máa dúró sí fún wa lélẹ̀ ẹ̀ yẹ ò ṣe problem. Wọ́n bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ because cease fire, kó dúró díẹ̀, àwa náà ní alétò fún wọn. Ṣe àwọn díẹ̀díẹ̀ ló sì ń ṣiṣẹ́ nú wọn tí wọ́n sì fi ń wò pé kínní à á silent láti pa gbogbo wọn rẹ́. Ó lèmi àròlé ṣe jáde tí mo fi ń pariwo sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé gbogbo ibi tí fídíò yìí bá ti ń bá yín, àwọn ìjọba wa ní kẹ́ ẹ send ẹ̀ sí, kí wọ́n lè mọ nǹkan tó ń lọ, kọ́ lè mọ bó ṣe máa dí pẹ̀lú àwọn aráabí. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ wọn mọ́ o. Ìjọba wọn gangan ló ṣẹ̀ wá ń dí pẹ̀lú wa báyìí. Bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìwé míì tuntun jáde, pamphlet míì tuntun jáde, sticker míì tuntun jáde, poster míì tuntun jáde wípé on the 14 ní Durban, ó tún máa gbóná jọjọ, pé wọ́n tún máa bá wa pò ó. So gbogbo akitiyan àwọn olórí wa yẹn kò jọ wọ́n lójú. Ṣé ti rí official notice tó tún mú jáde? Wọ́n tún tún approve, ìjọba wọ́n tún tún approve another rally ní on the 14 oṣù tá a wà nú ẹ̀ yìí. So kẹ́ ẹ lè mọ̀ pé àwọn aráabí lẹ́yìn ṣe wípé wọ́n dìde, ìjọba wa dìde láti bá wọn pò gidi gan. Wọn ò fẹ́ jáwọ́ o. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ gbà wá o. Àwa kan dẹ̀ wà níbí báyìí tó jẹ́ pé a fẹ́ kúrò níbí, a ti ṣe pálí, a ti lọ ṣe passport wa, a ti lọ ṣe passport wa láti last year. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, pálí yìí ò tí ì jáde láti ẹ̀ ti pé ká fi kúrò níbí, níbi tí Nàìjíríà tó tún lé àwọn akọmọ́lẹ̀ sí.
Tó ti yẹ ká ti kúrò, ká tiẹ̀ ti ká ti fìlú ilẹ̀ fún wọn. Pálí wa ò tí ì jáde o. Gbogbo button yẹn náà làwọn èèyàn wa tá à ń tẹ̀ lọ́wọ́, tá à ń ṣoríṣiríṣi. Tá a bá pè báyìí, wá ní no booklet. Tá a bá pè báyìí, wá ní no booklet, pé kò sí booklet ńlẹ̀. Àti Nàìjíríà náà dẹ̀ tí wọ́n ti ń ṣe kí wọ́n ti kó pálí wá síbí, wọn ọ̀gbà kan tó print ẹ̀ bí mọ́. Torí lójú ẹ̀yin èèyàn wa, ẹ lè máa wò pé àrólé kúrò omi tó wà yìí. Àwọn nǹkan tá à ń dojú kọ nìyẹn o. Bàbá dẹ̀ máa kúrò náà gan, ká tẹ̀ gbà pé a fẹ́ lo nǹkan míì. Ẹ̀yin èèyàn wa, ṣebí iṣẹ́ òun náà ń ṣe rádaràda yìí báyìí tí wọ́n jẹ́ ká ṣe bí alára yìí. Wọ́n á wọlé iṣẹ́, wọ́n á ní gbogbo foreigner tó bá wà bẹ́ẹ̀, ẹ jáde síta. Tó bá wọn á sọ fún Ethiopia ló wà bẹ́ẹ̀, tó ti rí pé ó ní ìwé, ó dẹ̀ ní ṣọ́ọ̀bù, wọ́n á ní tí ò bá ti employ ọmọ nílùú wọn, pé àwọn máa make sure pé wọ́n ti ṣọ́ọ̀bù ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ tí ṣọ́ọ̀bù náà tún gbé katakata sí, tó bẹ̀rẹ̀ sí ní wó yìí báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ báyìí, wọ́n tún fún wa ní notice. Wọ́n ti fún gbogbo foreigner ní notice báyìí pé 30 July, June, 30 June, oṣù tó wà wájú yìí, pé òun ni wọ́n fún àwa foreigner dà nílùú wọn, pé by 30 June yẹn, ó ti yẹ kí gbogbo wa ti pack ẹrù wa ká ti lọ tán, torí pé èyí tó bá kù ní 30 June yẹn, pé àwọn fúnra wọn làwọn máa. Ẹ̀yin èèyàn mi, kì í ṣe ṣeréṣeré o. Òun rèé, ẹ ti rí. By 30 June, all foreigner must be gone. By 30 June, all foreigner must be gone. Pé kò sí nǹkan tó tún yẹ ká tún dúró ṣe. So ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní 30 June àti ìmọ̀, ṣùgbọ́n a mọ̀ pé Olódùmarè òun ni agbójúlé ń bí ní pápá jùlọ. Èmi àrólé bí dẹ̀ mọ̀ pé ìjì wọn ò lè jà kó domi náà àgbọnù láéláé. Kò sí tó jọ. Àwọn onílẹ̀ ń bẹ, ẹ̀yin ọmọ Oòduà náà dẹ̀ ń bẹ pẹ̀lú mi, tẹ̀ ń fàdúrà ránṣẹ́ sí mi ní gbogbo ìgbà. So bó ṣe ń lọ nìyẹn o. Update ní bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú South Africa ni mo tún fún yín yẹn o, tó jẹ́ pé gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí, ẹ lé lórí TikTok, ibi tẹ́ ti máa tètè rí nìyẹn, torí Google wọ́n yìí lè má tí post ẹ̀, because gbogbo kinní tá a bá máa pariwo abẹ́lẹ̀ ni. Ẹ wo gbogbo most of the video, nǹkan tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ ń bí, ó ṣe ń ti ọwọ́ àwọn èèyàn wa ní Nàìjíríà ni tó ṣe ń rí i pé ẹ́ gbogbo kinní ti ṣẹlẹ̀. Àwọn èèyàn wa kọ́ ṣe rí ń sìn pé wọ́n ń lé wa ní school. Ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ti ṣẹlẹ̀ ní earlier January mọ́ February tó fi wọ March ni wọ́n fi ń lé àwọn ọmọ wa nílé ìwé. So gbogbo kinní yẹn wà, ó rí ìgbà tó pé àwọn wọn ò jẹ́ kó jáde, but nígbà tó eléyìí tó wá bloody yìí wá ṣẹlẹ̀ náà, bẹ̀ sí ní for everything. So òun làwa náà ṣe ń pariwo ń sìn, tá a fi ń sọ wọ́n ṣe ń lé àwọn ọmọ wa ní school tí náà o, kì í ṣe pé àwọn ti dáwọ́ dúró o. Bẹ́ẹ̀ ìgbà tó ń bẹ̀rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ yẹn, ẹ̀yin èèyàn mi, ó lágbára gidi gan ni o. So bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí nìyẹn o. Ẹni sick báyìí, ó sick forí ara ẹ̀ ní, Ọlọ́run ló lè wò ó sàn látọ̀run wá o. Wọn ìyá ṣiṣẹ́, èèyàn tún sick, báwo ló ṣe fẹ́ lọ sí hospital tó jẹ́ private? Ọ̀nà wo ló fẹ́ gbà lọ? Ṣe pé wọ́n fẹ́ kó kú dànù náà ni. So kẹ́ lè wo ìjọba South Africa bó ṣe rí o, ẹ̀yin ènìyàn mi, kẹ́ lè rí bó ṣe rí o, kẹ́ lè rí nǹkan tá à ń là kọjá nú ẹ̀ o. Èyí tó tún jẹ́ Nàìjíríà wa, tó yẹ kó tún ṣe passport fáwọn èèyàn kíákíá kíá, káwọn èèyàn rí passport gbà, wọ́n ní wọn ò ní booklet. Wọ́n ní kò sí booklet, àwọn èèyàn ò rí pálí gbà. Wọ́n ní wọ́n gbé plane ọ̀fẹ́ sílẹ̀, á wá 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 rí èyí tá a padà rí ni Tinubu sọ pé anybody nínú wa bá máa wálé, ó gbọ́dọ̀ sanwó ọkọ̀ ẹ̀ wá ni. Ẹni bá máa wálé gbọ́dọ̀ sanwó ticket ẹ̀ wálé ni. Kò sí pé ọ̀fẹ́ kinní kankan. Pẹ̀lú billions of naira wa tí wọ́n kó kiri, wọn lè rescue wa níbí. Gbogbo eléyìí tó forí jápá, tó forí járùn, tó forí ṣe gbogbo yẹn, èmi rí nìrí pé wọ́n ń dẹmọ níbẹ̀ tí bá gbọ́ tẹ̀ ṣe ṣe yẹn, àwa náà wò pé táwọn ará bíbá rí, ẹ̀rù á bà wọ́n. Ó dẹ̀ ìgbà tó pé àwọn ará South Africa sì wọ́n ti mọ system Nàìjíríà pé they are just full of lies, they are jokers. So ó dẹ̀ pé wọ́n ti rí system wọn pé àwọn eléyìí wọ́n kọ, àwọn eléyìí táyé wọn ti laná yìí, Kí ni wọ́n fẹ́ bẹ̀ sí? Boko Haram pa àwọn èèyàn wọn gan nílé gan, wọn rí nǹkan ṣe sí ẹni tó wà wà lájò náà ṣe ń ṣe kinní kan sí. So wọ́n kàn rí nìrí pé àwọn eléyìí kàn ń ṣeré ni. Wọ́n bí mo pẹ̀lú nǹkan tó tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ló jẹ́ sọ bẹ́ẹ̀ o, because èmi believe pé gbogbo kinní yẹn yẹ kó die down lọ́wọ́ kan ni, ṣùgbọ́n ó tún ṣì ń pick up. So àwọn people yìí, ó dà ìgbà tó pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Ó dà pé wọ́n fẹ́ padà sí ayé ìgbà apartheid wọn tí gbogbo Áfíríkà dìde sí wọn. Ó dà pé Ọlọ́run fẹ́ gbègbè sí ayé wọn padà sẹ́yìn pẹ̀lú nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, because President Mozambique sọ̀rọ̀, Zimbabwe sọ̀rọ̀, ti Botswana sọ̀rọ̀, gbogbo other African president, gbogbo wọn dìde, wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ̀yin èèyàn mi, South Africa fà kékeré o, wọ́n sì ń lépa wa ni o, wọ́n sì ń lépa wa. Lẹ́nu ọjọ́ mẹ́ta báyìí, inú wa tiẹ̀ dùn pé ah, àti ẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, àti ẹ̀ ṣe, àti ẹ̀ ṣe gbá, àti ẹ̀ ṣàwo, àti ń jáde, àti ń lọ ṣọ́ọ̀ṣì, àti ń ṣe gbá, àti ń ṣàwo, àti lọ ń bá Ọlọ́run sọ̀rọ̀, àti lọ ń ṣe pé kó jọ kó ṣà èyí tó kù kó ṣàánú wa, látúnṣe rí àwọn nǹkan wọ̀nyí tá a ṣe ó sì ń lọ. Àwọn èèyàn wa tó ń wó ṣọ́ọ̀bù wọn ní Joburg lẹ́nìí báyìí, èmi believe pé wọ́n á rí ara wọn bí ẹni pé ayé wọn ti bàjẹ́ ní báyìí. Wọ́n á rí ara wọn bí ẹni tí ò ní nǹkan kan mọ́ ní báyìí. Wọ́n á rí ara wọn bí ìgbà tó pé kí ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀ ní báyìí, because kò síṣẹ́ nílùú yìí, kò síṣẹ́. Àwa là ń create iṣẹ́ fún ara wa. So ẹ̀yin ènìyàn wa, ẹ fi àdúrà máa ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè South Africa o. Ilé ò ṣeé lọ. Even bàbá tiẹ̀ rí ìrànlọ́wọ́, a lè lọ ilé, but ìrànlọ́wọ́ ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Tá bá rí ìrànlọ́wọ́, a lè fìlú wọn ńlẹ̀ ká kí n padà sílùú mi gan, ká ehun tó báyìí máa ṣẹlẹ̀ kó kú ṣẹlẹ̀, ká kú jọ fojú rí. Adẹ̀lá tún fẹ́ kúrò lọ bòmíì, wọn ò fún wa ní pálí. So k'Olódùmarè kó gbé ìrànlọ́wọ́ dìde sí gbogbo wa nílùú South Africa, àtẹ̀yìn tẹ́ wà ní Nàìjíríà náà, kí Olódùmarè kó gbé ìrànlọ́wọ́ dìde sí wa ká dé ilẹ̀ ìlérí wa. So bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìrànlọ́wọ́ fún mi tí èmi àrólé má fi gbogbo ẹnu sọ̀rọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dìde sí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, torí pé ní oṣù tó lọ, mo jókòó pé ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà. Oṣù ti parí, báwo ló ṣe fẹ́ rí, báwo ló ṣe fẹ́ rí, ọ̀nà wo ló, báwo la ṣe fẹ́ ṣe gan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi kan, ẹ dìde sí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọba mi Èdùmàrè á dúró tì wá. Oṣù míì la wọ̀ báyìí, tá a tún tiraka pé ká lè ṣiṣẹ́, káwa náà lè ṣiṣẹ́, ká tún ṣiṣẹ́. Òun lélẹ́yìí tí a tún ń gbọ́ oríṣiríṣi tó tún sọ pé wọ́n tún fẹ́ ṣe yìí o. Oṣù míì la tún mú yìí o, ta tún wò pé ah, Ọlọ́run ó ṣeun o, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n fi wá lọ́rùn lẹ̀, wọ́n ti lọ Jóbẹ́ẹ̀gì, ibẹ̀ ló máa die down sí, ká tó ráyè tó ọ́zù. Òun lẹ tún rí yìí o, oṣù míì la tún lò lọ yìí o. Oṣù bá tún parí, ẹ̀yin náà mọ bó ṣe ń lọ o. Iṣẹ́ gan àti ìbẹ̀rẹ̀ lọ bí alára o. Everybody ṣì ń bẹ̀rù náà ni pé wẹ́ wọ́n lè dé, wọ́n lè ṣe. Àwọn tó ṣì ń ṣí ṣọ́ọ̀bù gan ṣì ń ṣí ṣọ́ọ̀bù pé wẹ́ ẹ ṣáàjẹ́ á ṣí, ẹ ṣáàjẹ́ á ṣí. So ó ṣeé ṣe, ó ṣeé ṣe kárí kí ẹ ká ṣe ìráyè tajà bí káwọn tó bá dẹ̀ ń bọ̀ àtúpa ṣọ́ọ̀bù wa dé. So ṣé bá ṣe fẹ́ máa máa lọ nìyẹn? Bẹ́ẹ̀ làwọn ará bí ń wá Nàìjíríà kiri láti pa. So ẹ bá bẹ ìjọba Nàìjíríà kó ṣàánú wa, kí wọ́n ṣàánú wa, kí wọ́n ṣàánú wa. A wà lókè òkun, wọn kò balẹ̀. Àwọn tó wà nílé gan ń kégbe kó ṣàánú àwa tá a wà ní South Africa. At least àwọn tí Fúlàní ń pa, wọ́n ń kú sí ilẹ̀ wọn ní ilẹ̀ bàbá wọn náà ń kú sí ibẹ̀ náà ti ń pa wọ́n kágbọ̀n yà, wọ́n ń pa wọ́n sí ilẹ̀ wọn ní. Èwo nílẹ̀ àjòjì kán fi kóńdó fọ́rí èèyàn sí ilẹ̀ àjòjì. Kí Olódùmarè ọba kó bá a dáwọ́ ìpànìyàn dúró nílé, kó dẹ̀ bá wa dá dúró náà bí. So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí bó ṣe ń lọ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin olólùfẹ́ mi kan lẹ̀ ń pè mí, àrólé baba tẹ́ntẹ́n, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, wọ́n wá sí South Africa, àárí yín bẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, pẹ̀lú bí bàbá ṣe bọ́n ṣe mú yín, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mú bàbá, pẹ̀lú bàbá olóyè ọmọ Adéyẹmọ ṣe nífẹ̀ẹ́ yín, pẹ̀lú bẹ́ẹ̀ yín náà ṣe nífẹ̀ẹ́ bàbá. Bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ bàbá mi olóyè ọmọ Adéyẹmọ bí ojú. Gbogbo ìfẹ́ tí mo dẹ̀ ní sí wọn, k'Olódùmarè fi san mí, kó fi san ìran mi tó tún ń bọ̀. Bó mo dẹ̀ ṣe lóyà sí wọn, pẹ̀lú bí mo ṣe ń ṣiṣẹ́ lẹ́yìn wọn, kí Olódùmarè fi san mí, kó dẹ̀ fi san ìran mi tó ń bọ̀. Kò sí nǹkan méjì tó ṣẹlẹ̀ ju xenophobic attack tó ń lọ lọ́wọ́ yìí. Àsìkò tí bàbá wọlé sí, àwọn tó gbé bàbá wọlé náà ni wọ́n gbìyànjú láti sọ pé kí èmi náà máa bọ̀ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n gbà tó tó àsìkò, lèmi fún ara mi pé wọ́n Pé ẹ̀yin ènìyàn mi, mi ò ní lè wá, because lásìkò yẹn ni àwọn ọmọ ìlú yìí ni wọ́n ń sọ kiri pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ya ilé àlejò lẹ́yọ kọ̀ọ̀kan láti lọ máa bọ́ǹbà wọn mọ́lé, ní pàtàkì Nàìjíríà, láti lọ máa bọ́ǹbà wọn mọ́lé nínú flat wọn. Ẹ̀yin náà dẹ̀ rí pé wọ́n ṣe é. Mo mú fídíò yẹn wá, wọ́n ṣe é. So àsìkò yẹn ni mo wá pe, mo pe bàbá fún ara mi, "Olúwa mi, ó yẹ kí n wá sọ́dọ̀ yín o, ṣùgbọ́n pẹ̀lú eléyìí táwọn guys sọ pé wọ́n máa ya ojúlé sójúlé yìí, mi ò lè fi ìyàwó àtọmọ mi lẹ̀ o." Kódà mo tún sọ ọjọ́ gangan tí mo pe bàbá wọn ni mo lọ ra àdá, àdá méjì ni mo rà sínú ilé. Pé èmi náà ò lè jòkó síbí kẹ́ ẹ wọnú ilé mi kẹ́ ẹ máa lu ọmọ lu ìyàwó, Ọlọ́run má jà rírú ẹ̀, àájọ púpọ̀ ni o. So òye mo ṣàlàyé fún bàbá, bàbá ní à àwọn máa wá láti wá rí mi. So nígbà tó dẹ̀ ṣe gbogbo bí àwọn bíi márùn ló tẹ̀lé bàbá wá, nígbà tó máa wowó ticket, flight ticket látọ̀dọ̀ wọn sọ̀hún sí bíbáyìí, àwọn tó gbé bàbá wọlé wọn ò lágbára ẹ̀ láti, wọn ò lè avoid ẹ̀ láti san, wọn ò lè avoid ẹ̀ láti san. Bàbá dẹ̀rí, ẹ̀yin náà mọ̀ pé gbogbo ọmọ Oòduà ló ń tọ́jú bàbá. Wọn ti bàbá Bọ́lá Ahmed Tinubu ò tí ì release account bàbá, wọn ò tí ì yọ̀ǹda account bàbá. So kò tí ì lè jẹ́ kí bàbá lè sọ pé tó wáyé pé account bàbá wà lọ́wọ́ wọn ni, bàbá máa gbéra wá bá mi ni, torí pé bàbá dá májẹ̀mú pé àwọn máa rí mi. Èmi náà dẹ̀ sọ pé bàbá á ríra bàbá mi, ká tiẹ̀ jọ jòkó ká sọ gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Ṣùgbọ́n bó ṣe ń lọ náà ni mo send ẹ̀ sí bàbá mi Olóyè ọmọ Adéyẹmọ tí wọ́n rí. Bàbá náà dẹ̀ sọ̀rọ̀, wọ́n condemn ẹ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ tí gbogbo tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Bàbá sọ̀rọ̀, bàbá náà dẹ̀ gbìyànjú, àwọn senator kọ̀ọ̀kan wọ́n send gbogbo nǹkan tó ń lọ, wọ́n send ẹ̀ sí wọn. Èmi dẹ̀ believe gan pé Tinubu gan tó rí, mo mọ̀ pé bàbá náà ló máa send ẹ̀ sí wọn, àti ìyá mi kan l'Amẹ́ríkà tí wọ́n send ẹ̀ sáwọn ambassador kọ̀ọ̀kan. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn tẹ́ ẹ̀ fi rí èmi àti bàbá, tẹ́ ẹ̀ fi rí wa. Mi ò lè fi lélẹ̀ ìrìn àjò yìí síbi tí bàbá wà, ọjọ́ 2 tí n bá ní kí n wọ mọ́tò, ọjọ́ 2 mo ṣì wà lójú ọ̀nà, mi ì tí ì débẹ̀. Cape Town ó jìnnà sí Durban, ẹ lè Google ẹ̀ kẹ́ ẹ rí i. Téèyàn bá dẹ̀ máa even Joburg ń bí ngbà míì, nígbà tí gbogbo nǹkan sì dáa tá à ń ṣiṣẹ́ tá à ń ṣe, tí bá máa lọ, mi ì wọ mọ́tò, plane ni mo máa ń lò, cause kéèyàn jókòó tú bí 12 hours yẹn láti bí sí kínní, ìrìn àjò ni ẹ máa gbéra lálẹ́ àárọ̀ kùtùlẹ̀ tó máa dé Joburg, ká tó wá sọ pé Cape Town. So plane ni mo dẹ̀ máa ń gbé ńgbà yẹn, so that á lè jẹ́ ìrọ̀rùn fún mi. So just one hour tí mo fi máa dé Joburg. So bó ṣe jẹ́ nìyẹn. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. So bó ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin èèyàn wa, so bí ó ṣe ń lọ ní ti South Africa nìyẹn o. So mo ní kí n fún wa ní update yìí kí gbogbo wa ká lè mọ bí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, pé ìjọba South Africa níṣe ló jẹ́ pé gbogbo ibi tí àwọn àlejò ti ń ṣiṣẹ́ ń sìn, wọ́n ti ń wó bẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ mú padà bọ̀.
If you own a shop here, start packing here. If you own a shop here, start packing here. We're going to demolish here. If you own shops here, you've got things here, start packing. We're going to demolish these structures here. Start packing your stuff.
Bahlali baseGoli, sanibonani. Councillor Zungu, MMC, GCSS in the city of Johannesburg. Isikhathi u 7 o'clock on Monday, the 11th of May. We are here in town this morning, sila a Small Street. Today sizodila nge Small Street. There's a lot of illegal shops here, and we had given them notices before what they must demolish or remove these shops. Small Street has never been like this. This is not legal. All this is not legal. We can see all this is not legal. It was not by us. So today we are demolishing all these shops here, all the structures here. And they are all owned by illegal, they are all owned by foreigners. And we had said we want to allocate shops to our people. But this is not going to be allowed. We're not going to allow it. We like the fact that we came here, sabapha notice, you know what, we don't want to see these shops here. Inside the buildings they can operate, but on the streets, no operations. So we are here with our team, with the executive mayor and the MMCs, the JMPD. We are going to demolish Batla. We are not going to fold. Siyabonga. Thank you.
So start making arrangements. Let me say this. Now, today, when you get home, Start making arrangements for where are you going to get that baby from? Where are you going to deliver that baby? Because here you are not coming. Pretoria West, you are not coming.
In our government.
We don't want you anymore. Start making arrangements where you are going to deliver the child, because here we don't want you.
Ramaphosa open the border for you. You can go ahead.
Yeah, you can go into Ramaphosa's house. He will help you deliver the child.
No, leader, even Julius Malema.
Yeah, even Julius Malema.
Julius Malema, change Magia.
Wrong person. Are you not pregnant? Are you not using our facilities free? Are you not using our facilities?
How much did you
What is wrong here? Because you are using our facilities. You are using our. You came with a bag to give birth. You are using our facilities. So we are not talking to the wrong person. We are talking to the right person.
You must go back to your country.
You came here to give birth.
Go back. We don't want you anymore. Yes.
Yes. So you can't say you are talking to the wrong person.
Which one?
Or you mean wena?
You are here. It's you who are here. It's you who are here in South Africa.
What?
Nothing. Nothing, my dear. Nothing.
You are not a South African.
Yes.
As long as you are not a South African.
Whatever what you do. As much as you kill our brothers.
Yes.
Yes.
Your brothers are killing us.
Killing us.
Hey, you will die for the Zimbabwe. For the Zimbabweans that are killing us.
Where are you from?
Where are you from?
Are you foreigner?
I'm not my country. Where are you from?
Yeah.
Yes, Zimbabwe.
Go back to Malawi. We don't want you here. Go and deliver your baby in your country. Ah, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ Oòduà, mo kí yín, a kú dédé àsìkò yìí. Oòduà kúkú gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀, ṣọ̀pọ̀nná ló máa fọ́jú ọ̀dàlẹ̀ níbi tá a dé dúró yìí. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ká kíra wa kú oríire. Ẹ̀yin ènìyàn mi, bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹlẹ́lẹ̀ tẹ́ kọ́kọ́ gbọ́ yẹn gan, á kọ́ domi tútù sí yín lọ́kàn. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tó máa gbọ́ gbogbo eléyìí tí ò ní domi tútù sí lọ́kàn. Ó dàbí ọ̀rọ̀ èmi àrólé ni. Anywhere tí bá ti gbọ́ pé Yorùbá báyìí ó wà níbì kan, ìyà ń jẹ, ẹ wò bí ọkàn mi ṣe bá wà lókèrè, ọ̀nà tí màá gbà tí màá fi make sure pé mo yọ kúrò nínú wàhálà yẹn, òun ló máa wà lọ́kàn mi. Kódà bá ń sùn gan, mi ì ní lè sùn dáadáa. Ẹ wo ọmọ tó pè mí ní Cairo tó ṣàlàyé bọ́n ṣe gbé òun wá, wọ́n ṣe ṣe, bọ́n ṣe fi wá ṣòwò ẹrú, bọ́n ṣe ṣe. Mo ti láti ìgbà tó ti sọ̀rọ̀ yẹn, mo ti ń gbé ìgbésẹ̀ lé lórí, tí mo dẹ̀ ti bá iṣẹ́ ẹ̀ náà débì kan. So kò sí ní ibi tí bá ti gbọ́ pé Yorùbá wà níbì kan o, nǹkan báyìí ṣe o, tó bá yẹ pé mo ní agbára, ẹsẹ̀kẹsẹ̀ ni màá bẹ̀rẹ̀. So mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí lọ́dọ̀ àwa tí a jẹ́ ọmọ Oòduà náà nìyẹn, pé ibikíbi tá a bá ti wà, tá a bá gbọ́ pé ọmọ Oòduà kan ń bẹ ní ìṣòro, ọ̀nà tá a gbà fi yọ òun là á máa wá. Ẹ gbogbo àwa tá a bá dẹ̀ ní èrò irú eléyìí lọ́kàn, ọba mi Èdùmàrè á bá wa, á máa gbé wa sókè, á dẹ̀ máa bùkún wa ní gbogbo ọ̀nà. Àwa náà á máa bá láàánú pàdé lágbára Elédùmarè. Ẹ mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà tí ẹ dá sí mi, ẹ ṣé, mo dúpẹ́.